TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa wípé a kú ojúmọ́ o, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́. Ẹ̀ẹ́dẹ̀ ọdún bí àtúnkù ewu ọ̀sẹ̀ tuntun o. Ọ̀sẹ̀ tuntun la tún mú yìí. Ọ̀sẹ̀ yóò sàn wá sówó, sàn wá sọmọ, sàn wá ṣàìkú baálé ọ̀rọ̀ lágbára Olódùà ọba òkè. Wọn ní kéde kú wa lọ́sẹ̀ yìí lágbára Ọlọ́run ọba. Gbogbo wọn a sì dáwọ́lé lọ́sẹ̀ yìí yóò padà yọrí sí rere pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ wá wá nǹkan fìdílé àbí kẹ́ fìdílé nǹkan kẹjá àjọjẹ gbádùn ọ̀rọ̀ tó lọ tá a tún gbédé lónìí. Yá ẹ tó ṣẹlẹ̀ ni pé àwọn bàbá wa àtàwọn ìyá wa tí wọ́n jẹ́ gbòógì sọ̀rọ̀sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, àwọn ni wọ́n tó kóra wọn jọ gẹ́gẹ́ bí ìṣesí tá a máa ń rí. Wọ́n tún ti kóra wọn jọ, wọ́n tún ti sọ̀rọ̀ lórí ọ̀nà àbáyọ lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Kódà nínú ẹ̀ ó jẹyọ bó ṣe jẹ́ pé àpapọ̀ tí wọ́n pa ọmọ Yorùbá pọ̀ sí ilẹ̀ Nàìjíríà, irú ìnira wo àti òfòwò ló kó bá ọmọ Yorùbá? Kí ni aburú tó wà ń bẹ̀ fún ọmọ Yorùbá? Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ ẹ jẹ́ àjọ lọ darapọ̀ mọ́ wọn, kájọ gbọ́ nǹkan tí wọ́n fẹ́ sọ lórí ọ̀rọ̀ bí ìyà ṣe jẹ ọmọ Yorùbá àti kí ni ọ̀nà àbáyọ. Ó yẹ ẹ̀já débẹ̀.
Tó jẹ́ nǹkan pàtàkì tó gbé wa sórí ètò lénìí láti wá ṣe àlàyé fún àwọn ènìyàn wa lórí àwọn kọ̀ọ̀kan tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, because a lot of people ni wọ́n sọ wípé àwọn tí wọ́n ń pa Yorùbá Nation yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ mí, ilẹ̀ Yorùbá làwa wà, tí mo dẹ̀ tún jẹ́ ọ̀kan lára àwọn home based media. That means lára àwọn ẹ̀rí máa jẹ́ mi ìṣó wípé nítòótọ́ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà bẹ́ẹ̀ náà ló ṣe rí. Ṣùgbọ́n ibi tó wá kọ́gun sí àwa àkàndá ẹ̀dá gangan ni a máa sọ̀rọ̀ lé lórí ní àṣálẹ́ yìí. Ìdí nìyẹn tí mo fi wá pẹ̀lú àwọn ènìyàn mi, because a wo ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ Nàìjíríà, a wo ìgbà tí a jọ wà pẹ̀lú wọn lágbà tí wọ́n ti amalgamate wa láti 1914. From there till date, à ń rí wípé Nàìjíríà máa da òun làwọn bàbá wa ń pariwo, tí a dẹ̀ rí kókó àti ìtumọ̀ wípé Nàìjíríà máa ti ibì kankan da. A wò ó nípasẹ̀ education aspect títàwọn àkàndá ẹ̀dá, a lot of materials, equipment tí a máa ń lò òun ló wọ́n, tí a dẹ̀ rí any financial support àbí any moral support láti ọ̀dọ̀ àwọn tí a pè ní ìjọba láti cater fáwọn àkàndá ẹ̀dá ní gbogbo ilẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n bẹ ní ìgboro tí wọ́n ń tọrọ jẹ, tí wọ́n ń tọrọ mu, kì í ṣe pé bóyá pé ó wù wọ́n, ṣùgbọ́n nítorí wípé Nàìjíríà ò balance, nítorí wípé ohun tó yẹ kí Nàìjíríà fún wa, Nàìjíríà ò fún wa gẹ́gẹ́ bó ti tọ́ àti bó ti yẹ. Àìmọye ọ̀pọ̀lọpọ̀ tó bẹ̀rẹ̀ iléèwé ṣùgbọ́n tí ò ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti parí. Kì í ṣe pé bóyá pé ọpọlọ àti parí ìwé yẹn ò sí, ṣùgbọ́n àǹfààní àti ka ìwé yẹn láti kà dé òpin, àǹfààní ẹ̀ ò sí, torí wípé ètò free education tó yẹ kó jẹ́ tàwa àkàndá ẹ̀dá, tó yẹ kó mú ní bàádà fún wa, kò sí. Àwa náà là ń sponsor ara wa nípasẹ̀ nǹkan tí a bá rí ní díẹ̀díẹ̀. Àìmọye àwọn tí ìṣẹ̀lẹ̀ ńláńlá ti ṣẹlẹ̀ sí lórílẹ̀‐èdè Nàìjíríà ní ilẹ̀ Yorùbá yìí, táàrà àwọn kankan tí wọ́n dìde láti gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ wọn. Àwa wò wípé ǹjẹ́ ṣó yẹ kọ́rọ̀ Nàìjíríà, ṣó yẹ kọ́rọ̀ Yorùbá kó máa lọ bẹ́ẹ̀ bí? Because a rí wípé ìyà ń jẹ wá gidi gan. A dẹ̀ mọ bí wọ́n ṣe ń tọ́jú àwọn àkàndá ẹ̀dá ní gbogbo orílẹ̀-èdè tó wà lágbàáyé. Ṣé UK ní ká sọ ni?
Ṣé Amẹ́ríkà ni? Ṣé Canada ni? A mọ bí wọ́n ṣe ń benefit, ṣùgbọ́n kò sírú ẹ̀ lọ́wọ́ àwọn ìjọba tẹ̀yìn rí, tẹ̀yìn pè ní àwọn olóṣèlú ní ilẹ̀ Yorùbá. Kò sírú ẹ̀ lọ́wọ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ ló máa ń fi ojú pa àwọn àkàndá ẹ̀dá rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló máa ń yan àwọn tó bá jẹ́ people living with bí i disability, ọ̀pọ̀lọpọ̀ ló máa ń yàn wọ́n jẹ, because wọ́n máa ń rí tó máa ń ní ìrí wípé nobody can fight for us, we have no one to run to. Wọ́n á ṣe gẹ́gẹ́ bó ti tọ́ àti bó ti yẹ láti má gbé àwọn ìgbésẹ̀. Ara àwọn ìdí rèé táwa rí, táwa rẹ̀ tún rò pé nígbà tí ilẹ̀ Yorùbá bá dé tán, ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ló ń bẹ́nu ẹ̀ tí ẹ̀yin tí ẹ jẹ́, kí ni mo lè fi qualify, tí ẹ dá pé, because ọ̀pọ̀lọpọ̀ kan ló mọ̀ wípé àǹfààní bẹ́nu Yorùbá Nation kì í ṣe wípé bóyá owó gbígbà àbí oúnjẹ jíjẹ nìkan ni, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó jẹ́ wípé ó máa jẹ́ ìrọ̀rùn tájọ́ máa wà equal before the law, tó máa jẹ́ bí ọ̀pọ̀ fún oníkálukú wa, òun ló yapa. Ẹ jẹ́ n ṣe àpẹẹrẹ nínú ìkànnà àwọn ènìyàn mi tí wọ́n jẹ́ àkàndá ẹ̀dá. Níbi ọdún díẹ̀ sẹ́yìn, ìkan lára àwọn ènìyàn mi kan, mo ṣe fídíò yẹn ní last year nípasẹ̀ nígbà tí àwọn forces tí wọ́n tọ́ṣọ̀ bàbá yẹn, tí wọ́n dẹ̀ fi lose sight wọn. A dẹ̀ pariwo fún ìjọba. Up to date, ìjọba Nàìjíríà wọn ò rí kankan ṣe sí. Gómìnà ìlú Ọ̀yọ́ jáde láti make promises wípé àwọn máa sponsor ẹ o, àwọn máa ràn lọ́wọ́ o, àwọn máa ṣe bákan. Kò sí kankan tó wáyé up to date. Is that the country we still want to continue with? Ara àwọn ìdí tá a fi lérò wípé àníṣe àwọn nǹkan táwọn ń rí tá à ń sọ pé Nàìjíríà ó máa da, ó máa da, we are deceiving ourselves. Kò sí kankan tó máa da láti ọ̀dọ̀ orílẹ̀-èdè yìí, because Saturday tó bá máa da àti Friday láti máa mọ̀. Àwọn ìjọba yìí, ìwà àjẹbánu, ìwà wípé ta ló lè mú mi, ó ti bá ọ̀pọ̀lọpọ̀ jẹ́. Irú àwa báyìí, àìmọye nǹkan tó jú wa ta máa ń dojúkọ, ṣùgbọ́n ààrẹ ní láti ròyìn fún. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ṣẹlẹ̀ tí ẹ máa gbọ́ láti ẹnu àwọn ènìyàn mi tí a jọ kọ́ wọ́n rìn wá sórí ètò lẹ́nìí. Màá fẹ́ jẹ́ kí ọ̀kan lára àwọn ènìyàn mi, Ọlájídé Idris, kí wọ́n bá fi ẹnu sí ohun tá à ń bá bọ̀ yìí lórí àwọn ìpèníjà tá à ń dojúkọ, tá à náà fi lérò wípé we have to join this movement by fire by force.
Ẹ kálẹ́ níbi gbogbo tí ẹ bá ti ní àǹfààní láti máa gbóhùn mi. Ọ ní fúnra wa ló kù. Ní nǹkan bíi ó fẹ́ẹ̀ tó bíi ọdún 7 sẹ́yìn, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nígbà tá a wà nílé ìwé Àkàndá ńgbà yẹn, tó jẹ́ wípé wọn ò sanwó oúnjẹ nígbà tó ní pé ọ̀fẹ́ lóúnjẹ ńgbà yẹn, wọn ò sanwó. A wá lọ, a protest ńgbà yẹn, wọ́n ní àwọn máa ṣe. Nígbà tí a wá bẹ̀rẹ̀ Yorùbá Nation, èmi torí mo jó ní gbìyànjú gan, nígbà tíjọba ò bá ràn wá lọ́wọ́, a ṣáà ní máa wora wa níran. More than 500,000 ni mo fi ṣe ìwé ní ọdún tó kọjá lọ, ọdún 2 sẹ́yìn, tó jẹ́ pé kò sẹ́ni tó kàwé yẹn tó sọ pé, "Àà, ṣé ẹni tí ò ríran náà ló kọ̀wé yìí?" Tó jẹ́ wípé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní dìde. A jẹ̀ ṣèwé tán, a mú lọ. Wọ́n láti máa sọ fún wa wíbẹ̀ níbẹ̀ wípé látara wípé kò sí ètò, wọn ò recognize Àkàndá, wọn ò kà wá kún. Wọ́n láti máa sọ fún mi wípé ìgbà tí mo fẹ́ kọ̀wé, ó yẹ kí n kọ́kọ́ wá gba àṣẹ lọ́dọ̀ àwọn èèyàn tó jẹ́ ìjọba. Wọ́n ní àwọn èwo ni èèyàn tó jẹ́ ìjọba? Wọ́n nítorí pé mo jẹ́ student. Kí n má fọ̀rọ̀ gùn, wọ́n padà lọ́wọ́ agbára o, tó jẹ́ wípé ìwé náà, kí n sọ wípé èmi àtàwọn ẹbí mi là ń kà á nulẹ̀ ni nígbà tí wọ́n approve ẹ̀. Léyìí tó jẹ́ wípé kò rí bẹ́ẹ̀ láwọn ìlú òkèèrè, tó jẹ́ wípé tí blind bá ṣe nǹkan báyìí, nǹkan yẹn ẹ máa rò bóyá ó ju bẹ́ẹ̀ yẹn lọ ni, bí wọ́n ṣe máa market ẹ̀, bí wọ́n ṣe máa promote ẹ̀. Kò sí yẹn lórílẹ̀-èdè wa ń bì báyìí. Ọ̀pọ̀lọpọ̀ nígbà tá à ń ṣe protest, tá à ń lọ, tá à ń ṣe rally, ọ̀pọ̀lọpọ̀ ló pè mí pé, "À, ìwọ ló ń ṣe Yorùbá Nation kinní kan." Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀tọ́ tó jẹ́ kí n gbà ni wọn ò fún mi. Ṣùgbọ́n èmi ń sọ o wípé tó bá kọ̀ràn ìyẹ́ pé kí n fi Yorùbá Nation lẹ̀, mi ò ní fílẹ̀ o, mi ò ní fílẹ̀, nítorí wípé tá a bá wò ó, ẹ̀bọ́n náà ni gbogbo wa ti ń fojú rí. Èmi ló kàn, ó ti kan gbogbo wa. Ṣé kò kan gbogbo wa báyìí? Èló ló ń ta Kóńgò ìrẹsì kan sìn, èló ló ń ta gbogbo nǹkan nísìn? Wọ́n ní palliative kọ́ fáwọn èèyàn. Ẹ jọ̀ọ́, èèyàn mélòó ní palliative dọ́dọ̀ ẹ̀? Èèyàn mélòó? Àbáwa tá a jẹ́ àkàndá, èèyàn mélòó ní palliative dọ́dọ̀ ẹ̀? Ṣé school owó wa ni wọ́n subsidize ni, àbí kí ni wọ́n tiẹ̀ ṣe fún wa ní kókó pàápàá? Ẹ má jẹ́ ń tàn yín, nígbà tí mo gain admission lọ́dún yìí, tí mo ní pé ẹ̀ka tiẹ̀ tún ká tún fìwé kún, bóyá Ọlọ́run àti ẹ̀jẹ̀ kó tún ṣe kínní. Ok, nígbà tá a gain admission, tó tún ní pé wọ́n tún increase owó school times three. School tó yẹ pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bóyá 100,000 lówó tuition tá à ń san tẹ́lẹ̀, tó tiẹ̀ yẹ pé kò rọrùn, tó tún wá sọ di 300,000. Níbo làkàndá ti fẹ́ rí? Ok, ká bá tiẹ̀ sọ wípé generally wọ́n ṣe bẹ́ẹ̀ fún gbogbo èèyàn, ìjẹ́ àwọn ètò wo ni wọ́n ti pìyàmọ́ kalẹ̀ fáwọn àkàndá tí ó fi máa rọ̀ wọ́n lọ́rùn, tó fi jẹ́ wípé wọn ò ní ríra wọn nírí wípé àwọn ṣe ayé wá? Kò sí ètò kankan. Kódà mo tún ń béèrè lọ́wọ́ àwọn olóòtú iléèwé yẹn wípé ẹ jọ̀ọ́, ṣé any consideration tiẹ̀ wà fáwọn tó jẹ́ special? Wọ́n láti máa sọ fún mi pé gbogbo wa iye kan náà ni, kò sí any consideration fún àwọn àkàndá. Gbogbo àwọn nǹkan yìí ó jẹ́ nǹkan tó ń da omi tútù síyàn lọ́kàn, léyìí tó jẹ́ wípé kò rí bẹ́ẹ̀ ní àwọn developing country tó kù tá à ń rí. Bá a tiẹ̀ lọ síbẹ̀, à ń gbọ́ ìró láti ibẹ̀, a náwọn èèyàn kọ̀ọ̀kan tó wà níbẹ̀ tó ń fún wa. Mo lọ ṣe mo lọ mo lọ mo fẹ́ lọ ṣe kíní school mi níjẹta. Èèyàn tó ń mú bá bẹ̀ wọ́n láti máa sọ fún mi wípé imagine èèyàn tó ní ìpèníjà ojú tó lè ní irú score báyìí, tó lè tún ní nǹkan báyìí, wípé kò jẹ́jẹ́ kí n dààmú rárá. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ nílùú wa. Ẹ jẹ́ wá sọ fún mi o, àǹfààní wo gan pàtó là ń jẹ lórílẹ̀‐èdè yìí? Gbogbo àwa tá à ń ṣe tá wà lórí Zoom tá à ń ṣe Program, tí n bá kà wá, a lé ní 20, ṣùgbọ́n ó jẹ́ nǹkan ìbànújẹ́ pé gbogbo wa tá à ń sọ̀rọ̀ yìí, kò sí èèyàn kan nínú wa tí iná wà níbi tó wà.
One Nigeria.
Ẹ rí wípé nǹkan ti ṣe wá gan lórílẹ̀‐èdè yìí, nǹkan ti ṣe wá gan jìnnà, kò sí èèyàn kan. Because nígbà tí Táíwò máa sọ̀rọ̀, ó ní kò sí iná. Ibi tèmi náà wà wá, ẹ wò ó, dúdú birimbirim ni, kò sí iná. Ṣé nǹkan ò wá ti ṣe wá ní orílẹ̀-èdè yìí? Kí la máa ní pé a ní tó jẹ́ nǹkan àmúyẹ gan lórílẹ̀-èdè tá a wà yìí? Ṣé ká sọ wípé iná ló dá ni, àbí ọ̀nà, àbí iṣẹ́ ló wà, àbí omi? Kí gan-an ní nǹkan pàtó, nǹkan ìwúrí tá a lè sọ wípé à ń gbádùn ní orílẹ̀-èdè yìí? Èsì sí ìdáhùn náà ni wípé kò sí nǹkan kan. Ẹ jọ̀ọ́, tá a bá wá ń sọ wípé àwọn ọmọ Ísírẹ́lì nígbà tó wà lóko ẹrú wọ́n ń jìyà, tó ń jìyà, ìyà wo ló tún tó yìí táwa ń jẹ yìí táwọn ọmọ Ísírẹ́lì jẹ ńgbà yẹn kó tó sọ wípé ó ti tó gẹnẹ? Nígbà tí a bá sọ wípé a fẹ́ dìbò, a fẹ́ yìnyàn kan, tá a wá ń fi ìjọba tá a fi ń yin ìjọba, bíjọba Buhari ṣe burú tó, ká tún wá máa sọ wípé ah, àṣejọba Buhari tún sàn, Tinubu ló tún wọlé. Ẹ rí pé nǹkan ti ṣe wá gan lórílẹ̀‐èdè yìí, léyìí tó túmọ̀ sí wípé kò sí àbùjá kan báyìí lọ́rùn ọ̀pẹ ju wípé kí gbogbo wa ká pakítí mọ́lẹ̀, ká sọ wípé ó ti tó gẹ́nẹ́.
Bẹ́ẹ̀ni.
Ó ti tó gẹ́nẹ́, alùbàtà ìdárin, ó ti tó gẹ́nẹ́ kí gbogbo wa sọ wípé ká máa lọ. Nítorí ẹ̀ wọ́n ní pé ẹni tá à ń pè tí ò bá ìgbọ́ àní sinmi, á máa pè é ni. Gbogbo àwa tá a jẹ́ àkàndá pátá, ẹ má jẹ́ ká wò ó. Èmi máa ń sọ̀rọ̀ kan wípé gbémi ṣe wà, èmi ò ní owó kan tí mò ń gbà lọ́wọ́ ìjọba, mo ò ní ẹ̀tọ́ kan, mi ò ní ẹ̀tọ́ bí jẹ́ pé mi ò ní tó nǹkan tí mo ní kékeré, ó tó mi lọ́rùn. Ọjọ́ tí n bá jẹ fún àwọn ọjọ́ tí n bá jẹ. Ìwọ tó bá wá ń torí pé nǹkan tó ń rí ₦5, 10 kọ́bọ̀ tó ń rí lọ́dọ̀ ìjọba, Tó ń tó torí ẹ̀ sọ òótọ́ ẹ̀ ṣèbóhun náà la ti ń wò yìí. Nígbà tí wọ́n bá jẹ ìyà tán, tó bá gbélé, ṣe báwọn ọmọ tó ń bí náà tún gbé. Nítorí náà, ẹ jẹ́ ká pariwo, ẹ jẹ́ á sọ wípé ó tó gẹ́nẹ́, nítorí wípé ìyà yìí pọ̀. Gẹ́gẹ́ bí èmi o, Ọlásùnkànmí Àkànbí Ọmọlájídé o, èmi màá tẹ̀lé ìran Yorùbá, màá tẹ̀lé Yorùbá Nation títí tómìnira yìí ó fi dé, tèmi jẹ́ nígbàgbọ́ wípé Tán pẹ̀lú àṣẹ.
Àṣẹ.
Ẹ mo sọ yìí náà, mo dúró.
Àṣẹ Elédùà, àṣẹ Elédùà. Ká tó tẹ̀síwájú, ẹ máa fẹ́ gba ìyọ̀ǹda lọ́wọ́ àwọn màmá wa àtàwọn bàbá tó ń bẹ nílé, because omi bẹ lámù gan. Ẹ mi mọ iye ìṣẹ́jú tó kù tí wọ́n fún wa ká lè ṣe ní pápápá mà àti sà.
Mò ń bọ̀, mò ń bọ̀. Ẹ jẹ́ ká kí àwọn aráalé, mò ń padà bọ̀. Á kí gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá, ẹ̀gbọ́n àti àbúrò tí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa. A kú bójú ọjọ́ ṣe rí, bóyá níbikíbi tí ẹ bá ti ń wò wá tàbí ẹ̀yin tẹ́ tún máa wò wá ní later tàbí ní ọjọ́ iwájú. Orí ìkànnì Yorùbá World Media Organization òun ni a ti ń gbóhùn sókè, gẹ́gẹ́ bíi wípé a ní ikú wa ti dàjọ kú, àwẹ̀ wa ti di àjọgbà. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, àwa ò ní bá wọn kúkú ọ̀wọ̀ọ̀wọ́. Nàìjíríà ò ní ṣẹlẹ̀ sí èmi àti yín ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ọ̀ ní jí wa gbé, ọ̀ ní jí ìran wa gbé ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ṣé tí bá wa pín ètò yìí, ẹ bá wa pín, ẹ bá wa tẹ like, ẹ̀yin náà kí wa, àwa náà ń kí yín. Ṣe mọ̀ pé mo máa ń like comment gan. Ẹ bá wa dá sígboro ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, ọwọ́ tẹ dẹ̀ fi ń tẹ like, tẹ fi ń tẹ love náà, ní agbára lọ́wọ́ Ọlọ́run, àní fi gbé ọmọ sí i. Gbogbo wa pátápátá là ń kí yín lórí ìkànnì Yorùbá World Media Organization pé àkú bójú ọjọ́ ṣe rí. Táíwò, bá wa gbóhùn sókè. God bless you.
Mo kí wa, ẹ ṣé gan màmá mi àti bàbá mi tẹ̀ ń bẹ nílé. Lágbára Ọlọ́run, etí tí ẹ fi ń gbọ́ wa ò ní di o, ojú tí ẹ fi ń wò wá kò ní dohun tẹ̀ ń náwó sí lágbára Ọlọ́run. Tó bá fẹ́ náwó, gbogbo owó ayọ̀, gbogbo ẹlẹ́màá láṣẹ ọba mi Èdùmàrè. Ní báyìí, ẹ jẹ́ kí n pe ìkan lára wa láti bá wa sọ̀rọ̀ lórí ohun tí à ń sọ yìí náà, ìyẹn bàbá mi Joseph Ọlágúnjú, láti bá wa sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú díẹ̀ kó tó di pé a máa pe àwọn ènìyàn wa tó kù. Ẹ ṣeun.
Ẹ káalẹ́ nílé lóko lẹ́yìn odi o. Standing on the existing protocol, mò ń dúró lórí àlàsílẹ̀ àti pèpele tí àwọn aṣíwájú mi tí wọ́n ti là kalẹ̀. Jẹ́ kí n bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè wa ní location 419. Kí Olúwa kí ó ṣàánú wa lọ́pọ̀lọpọ̀. Gbajúgbajà olóṣèlú ní AVDC ní orílẹ̀-èdè Britain lọ́hùn sọ̀rọ̀ kan nípa equality before the law, supremacy before the law àti àwọn nǹkan kan bẹ́ẹ̀ lọ, torí wípé wọ́n máa ń fi kọ́ wa láti ìgbà tí a ti bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́ wa ní kékeré ńgbà náà lọ́hùn. Àmọ́ mo rí wípé níbi tí a wà yìí, àwọn nǹkan wọ̀nyí jìnnà pátápátá. Olórin kan máa ń kọrin gbà yẹn, "Better dey come o, better dey come, ó ń bọ̀ wá dára o, better dey come." Ní ọdún náà lọ́hùn, a ní ìrètí pé lóòótọ́ lóòótọ́ ó ṣeé ṣe fún orílẹ̀-èdè location yìí, I mean, kí a ní ọ̀pọ̀lọpọ̀ ìtẹ̀síwájú, kí ojú tó ti rí bí kó padà rí. Àmọ́ nígbà tí a rí tí a wádìí ọ̀rínkínníwín bí ó ti ń lọ ní orílẹ̀-èdè yìí, a rí wípé ọ̀nà kan ṣoṣo tí kinní yìí fi lè ṣẹlẹ̀, torí wípé ní ọdún 1912 tí wọ́n ṣe agbátẹrù tí wọ́n kó wa pọ̀, ohun kankan máa yà wá lẹ́nu wípé a ní ohun kankan tí à ń pè ní tribal suppression, tí ó túmọ̀ sí wípé ẹ̀yà kan àbí ẹlẹ́yàmẹ̀yà kan ó ga ju ìkan lọ. Gbajúgbajà òǹkọ̀wé kan máa ń sọ wípé gbogbo ẹranko ní ìkọ̀ọ̀kan náà, àmọ́ a ti rí wípé àwọn kan ti wá ga, wọ́n ti gun orí ebè, wọ́n dẹ̀ ti ga ju àwọn yòókù lọ. Nítorí ìdí èyí, mo fẹ́ rọ gbogbo wa, ẹ pín, ẹ bó sí i, ẹ jẹ́ kó lọ fà. Orílẹ̀-èdè Yorùbá Nation ó nílò láti dúró. Ẹ jẹ́ kí a wò ó, kí ni ènìyàn tí ó ní Ẹ̀jẹ̀ tí ó ní omi lára bíi titi wa tí ó lè ṣe fún àwọn aṣojú ìjọba, èyí tí à ń pè ní àwọn akẹgbẹ́, torí ó dà pé lóṣèlú lóṣèlú lọ́dọ̀ àwọn ọlọ́pàá ní àwọn oríṣiríṣi akẹgbẹ́ gbogbo níbẹ̀. So ẹ jẹ́ ká máa béèrè kí ni nǹkan tí ó tọ́ tí ó sì yẹ, irú ìwà wo ni èèyàn lè wù tí ó fi yẹ kí a fi ìbọn, kí a fi bóyá àṣìta ni ẹ pé o, bóyá àmọ̀ọ́mọ̀ yìí ni o. Ṣùgbọ́n tẹ́ bá wò ó ní orílẹ̀-èdè míì ní àgbáyé, ẹ máa ń rí wípé àwọn àlàkalẹ̀ kan wà bí compensation. It was in the year 2006, nígbà tí mò ń ka ìwé, ni mo rí ẹnìkan náà bẹ́yẹn tí àwọn ológun fi ìbọn, ọta ìbọn tí wọ́n fi yọ ojú ẹ̀ méjèèjì bọ́. Nísìnyí, wọ́n pàṣẹ fún gómìnà ńgbà náà ní ìpínlẹ̀ náà tí mi kò ní lè dárúkọ pé kí ó rí dájú wípé ó ń san àwọn owó kan lẹ̀, torí wípé ìjọba ológun nígbà náà gbà lótìtọ́ àti lódodo wípé àwọn ni àwọn wà ní ẹ̀yìn gbogbo ìṣẹ̀lẹ̀ yìí ńgbà náà. Àmọ́ ohun tí a rí ni wípé nígbà náà lọ́hùn, ṣé ni a rí àwọn ológun tí ẹnikẹ́ni ò dá orúkọ wọn mọ̀, tí wọ́n ń gbètegbèrò láti pa ẹni tí à ń sọ yìí, bí ó tilẹ̀ jẹ́ pé ẹni náà padà di olóògbé. Àmọ́ orílẹ̀-èdè tí a wà yìí, a ti rí i dájú wípé ọ̀pọ̀lọpọ̀ ìtẹnìyànlẹ́tọ̀ọ́ mọ́lẹ̀ ti pọ̀ jù. Gbajúgbajà àwọn olóṣèlú kan gbà yẹn, tí wọ́n bá ń sọ̀rọ̀, wọ́n máa ń jẹ́ kó yé wa wípé orílẹ̀-èdè tí ẹ̀tọ́ ènìyàn tí a bá ti ń tẹ̀ mọ́lẹ̀ kò lè gbérí sókè. Bíbélì tèmi sì jẹ́ kó yé mi wípé òdodo ni ó ń gbé orílẹ̀-èdè ga. Mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá máa wò ó pé kí la tún fẹ́ kọ́lọ́run ọba ṣe, Yorùbá ló wà lórí àlééfà. Irọ́ o, ẹ má jẹ́ ká tanra wa jẹ o, ó jura wọn lọ ní ọ̀pọ̀lọpọ̀. Àwọn tí wọ́n bá ní àwòjinlẹ̀ àti àròdékùnkùndùn ìsàlẹ̀ kòkó máa rí dájúdájú wípé lótìtọ́ àti lódodo ni a ní figurehead tí ó jẹ́ ọmọ Yorùbá, ṣùgbọ́n ẹ̀yà kan wà ní ipò agbára ní orílẹ̀-èdè yìí. Torí náà, àwọn orílẹ̀-èdè kan wà tí wọn kò ju 1.2 million lọ, àwọn orílẹ̀-èdè kan wà tí wọn kò ju 10 million lọ. Ọlọ́run mọ̀ pé irú nǹkan báyìí nílò láti ṣẹlẹ̀ ló ṣe yọ̀ǹda gbogbo ohun àlìkíá, gbogbo ohun àlùmọ́nì tí a nílò ní ilẹ̀ Yorùbá tí a lè fi dá dúró lọ́tọ̀ọ̀tọ̀ láì wojú ẹnikẹ́ni, tí ebi kì yóò sì fi pa wá ní ilẹ̀ Yorùbá. Torí náà, mò ń rọ gbogbo wa kí a má bàa gba àkókò wa ní ọ̀pọ̀lọpọ̀. Ẹ jẹ́ kí a gbéra. Èmi náà gbọ́n pa ètò yìí, mo dẹ̀ ní inú dídùn sí torí wípé mo wò ó wípé ohun tí a nílò lọ́wọ́lọ́wọ́ báyìí tí ó ṣe kókó jù. Bàbá mi a máa sọ̀rọ̀ kan gbà yẹn pé ológun ló lè ṣe, àmọ́ a ti rí wípé àwọn ológun ti sùn lọ báyìí. So n tí ó kù lórí ọ̀rọ̀ tá a wà yìí ni kí a gbéra ká jà fúnra wa. Ìtẹnilẹ́tọ̀ọ́mọ́lẹ̀ àti ohun burúkú ni tí a bá lè rí èèyàn ní orílẹ̀-èdè yìí tí àwọn igun nǹkan, ìbáà jẹ́ ológun, ìbáà jẹ́ ọlọ́pàá, ìbáà jẹ́ agbófinró, ìbáà jẹ́ ohunkóhun tí ẹ bá pè wọ́n, tí wọ́n bá lè fi ìbọn àbí ohunkóhun tí ẹ bá pè láti sọ ẹnikẹ́ni di àkàndá tàbí aláàbọ̀ ara, ó burú jáì, ó burú, ó burú tó bẹ́ẹ̀ gẹ́ tó jẹ́ wípé kò sí ohun tí a lè fi wé ní orílẹ̀-èdè yìí. Kò sí bí a ṣe lè sọ, kò sí bá a ṣe lè rìn tó, kò sí gbajúgbajà olófin àbí amòfin tó lè sọ wípé ibì kan wà tí ó ti dáa tí a ti ń ṣe ní orílẹ̀-èdè kan tí a ti máa mú irú ìwà bẹ́ẹ̀ yẹn, tí a fi máa fi ṣòro, tí a fi máa wù ní ìwà. Àmọ́ ó sì ti ṣẹlẹ̀ báyìí nìyẹn. A tún wá mọ̀ wípé kò tún wá sí àlàkalẹ̀ gbà má bínú ìwà kan láti ọ̀dọ̀ àwọn agbófinró tí wọ́n hu irú ìwà láabi yìí, torí kò sí bá a ṣe fẹ́ pè tí a bá rí ohunkóhun tó burú ju ìwà ìbàjẹ́ lọ, irú ìwà bẹ́ẹ̀ ló yẹ ká máa pe irú ìwà bẹ́ẹ̀, irú ìwà tí wọ́n wù yẹn. Àmọ́ bó ṣe ṣẹlẹ̀ yìí nìsín, gbogbo ìfẹ̀hónúhàn tí àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè yìí pérí pésẹ̀ tí wọ́n fi hàn ní àkókò náà lọ́hùn, gbogbo ẹ̀ ló já sí pàbó, torí pé gbogbo àwọn tá a ní kán yọ ń gbà yẹn, wọ́n wá ibòmíì, wọ́n fi wọ́n sí, wọ́n wá pààrọ̀ orúkọ wọn. Ẹ̀yin náà ẹ wò ó, aṣọ èṣí là ń wọ̀, àwa pa orúkọ ẹ̀, a pa orúkọ àwọn aṣọ èṣí wọ̀nyí, a pa orúkọ wọn dà, wá fún wọn ní orúkọ tuntun. Ṣé ó yẹ kí irú àwọn nǹkan báyìí máa lọ ní orílẹ̀-èdè? Ọdún tó kọjá ni àwọn aláìmọwọ́ mọ ẹsẹ̀ Ní àdó olóró, àwọn darandaran àti ìbọn àti gbogbo ọ̀nà ìwà bàjẹ́. Kò sì sí ohunkóhun tí àwọn alágbára orílẹ̀-èdè yìí lè ṣe sí. So ẹ jẹ́ kí a sọ kíní kan wà ní politics tí a máa ń pè ní failed nation tàbí failed state. Ìyẹn ní orílẹ̀-èdè tí ó bá ti wó, ó kù ìṣẹ́jú àáyá kan tí orílẹ̀-èdè yìí máa fi di ẹni àná. Tí a ò bá tètè wá wọ̀rọ̀ kò fi ṣe àdá ká yọ ohun tí àwa nílò láti yọ. Gbèsè tí ó ń bẹ lọ́rùn àwọn location 419 yìí tí gbogbo àwa tá a mọ̀ díẹ̀ tá à ń san, òun ló pọ̀ jù looking at it economically. Tí wọ́n bá ní wọ́n ń pín 15,000 àbí èló ni wọ́n pín fún olúkúlùkù ẹnikẹ́ni, ẹ jẹ́ kí kinní yé wa dájú dájú, gbèsè wa ni tí a ò bá mú ohun tí ó yẹ ká mú ní ìwà, tí a ò bá ṣe ohun tí ó yẹ ká ṣe ní títọ́ àti yíyẹ, gbogbo wa la máa san gbèsè àìmọ̀dí. Ẹ̀hún nìyẹn, àwọn aṣòfin lo mọ́tò, wọ́n lo mọ́tò mẹ́rin, márùn-ún, mẹ́fà, méje, mẹ́jọ. Ẹni tó máa ní bàálù máa ní bàálù. Ebi sì ń pa àwọn ará ìlú. Kí ni orúkọ tí ẹ lè fi pe àwọn ìwà yìí ju ìwà ìbàjẹ́ lọ? Torí náà, ẹ jẹ́ kí a jọ sọ fúnra wa, kí a dẹ̀ jọ fi yéra wa, kí a máa sọ kó dẹ̀ máa yéra wa, torí kókókó làárọ̀ fà dítí. Ẹ jẹ́ ká máa là yéra wa, ká dẹ̀ máa lu gbọmọgbọmọ etí ẹ̀ sí etí gbogbo ọmọ aráyé wípé orílẹ̀-èdè Yorùbá Nation ó gbúdọ̀ dúró dáadáa, ó gbúdọ̀ fi ẹsẹ̀ rinlẹ̀ púpọ̀ púpọ̀. Wọ̀nyí àti àwọn nǹkan mìíràn, mo mọ̀ pé àwọn akẹgbẹ́ mi gbogbo wọn á máa fohùn sí. Ẹ ṣé gan púpọ̀ lọ́pọ̀lọpọ̀.
Alright, adúpẹ́ gan láti ọ̀dọ̀ alàgbà Ọlágúnjú.
Kó tó di wípé o tẹ̀ síwájú, Má bínú, bàbá mi.
Yes, ma'am. Yes,
Ẹ̀yin tí ẹ wà ń lé ẹ, tẹ́ bá fẹ́ pè wọlé, studio number tí à ń lò, ẹ lè bá wa pè sí studio number tí ẹ bá mọ̀ tí à ń lò. A máa ní kí wọ́n bá wa tẹ nọ́mbà, bóyá ẹ lè fẹ́ béèrè àwọn question ẹyọ kan tàbí méjì lọ́wọ́ àwọn àkàndá ènìyàn. Àwọn ni a gbé wá lọ́jọ́ títí òní, táwọn náà ń sọ ẹ̀dùn ọkàn wọn wípé àwọn ò yó o, ebi ń pa àwọn. Nàìjíríà dẹ̀ ló ń fi ebi pa wọ́n gẹ́gẹ́ bí a ṣe mọ̀. Àwọn people yìí náà wọ́n wá sílùú òyìnbó, wọ́n rí bí gbogbo ẹ̀ bó ṣe ń lọ. Tílùú òyìnbó bá tiẹ̀ ṣe 100%, wọ́n tiẹ̀ ń ṣe 80 ńbẹ̀, especially lórí àwọn àkàndá èèyàn nílùú òyìnbó. Gbogbo wa pátápátá la mọ̀ wípé wọn ò fi ọ̀rọ̀ wọn, wọn ò fi ṣeré. Ẹni tí òyìnbó mọ̀ wípé ó sì kù 2 weeks fún tó máa fi jáde láyé, tó jẹ́ wípé kò mọ nǹkan tó ń ṣe rárá, kò mọ ìyá ẹ̀, brain ẹ̀ ó affect brain ẹ̀, ṣe understand sí, kò mọ ìgbọ́n dẹ̀ ṣe bí nìyẹn. Bọ́n ṣe máa ní nurse bí tó máa wá ṣe láàárọ̀, náà máa ní nurse alẹ́, náà máa ní carer, níyà wọn máa tún máa gba benefit lórí pé àwọn tó ń tọ́jú wọn. Ọmọ tó bí, ó tún máa gba benefit pé mi ò lọ ṣiṣẹ́ o, ọmọ tí mo bí yìí abarapá ni, ara ẹ̀ ò pé. Wọ́n tún máa ó tún máa ní benefit táwọn ìyá máa gbà. Ká ẹ̀ṣẹ̀ má wàá sọ ọmọ tó jẹ́ wípé 24/7 ni mímí ò gbọ́dọ̀ mí ọ̀ǹtí gba tó bá sọ wípé tẹ́lẹ̀ mi bá dé láti wá mọ̀, ìyá ò lè bínú pa tán bá mọ̀ wípé òun ló ṣe ń lọ ẹ̀wọ̀n ni. Nurse tán gbà fún tí school tán tún wá ń lọ ńkọ́, báwo lẹ ṣe rí sí school tó ń lọ nínú estate mi? Mo ì ní kéré tó jẹ́ pé méjì tí mo mọ̀ nínú estate bí mo ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Mo ní èyí tó jẹ́ àgbàlagbà kan, mo ní èyí tó jẹ́ ọmọ kékeré kan. Ṣe understand? Mọ́tò tán fi wá ń gbé wọn, school wọn, everything. Tó bá dé school wọn gan, wàá rò pé bóyá hospital ló dé ni. Àwọn kan wà tó jẹ́ pé school wọn, therapy. In short, wàá tiẹ̀ máa wò pé ṣé ò sí nǹkan mi. Àwọn people yìí mọ̀ ọ́, àwọn people yìí mọ̀ ọ́, but kọ́lọ́hún jẹ́ rí tèmi ṣe òun ni ọ̀rọ̀ Nàìjíríà ń sìn. But kí ni gbogbo nǹkan tá a ṣe ń sọ gbogbo ọ̀rọ̀ yìí? Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, kò ṣe pé à ń repeat ara wa, ó dẹ̀ tún dá ká máa repeat ara wa. Reason tá a fi ń sọ ni wípé ẹ jẹ́ ká pọ̀ sí i.
Àti ìpọ̀ tó káwọn tó kù lè mọ̀ wípé wọ́n láwọn rò pé Yorùbá Nation mà ti kú mà ní. Ẹ bá wa máa sọ fún wọn wípé ó kú tì, torí pé kí ni, àwa ti gbà á ní àdúrà, a dẹ̀ ti nígbàgbọ́ wípé Ọlọ́run ti gbàdúrà wa, torí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ẹ̀yin náà gbọ́ nǹkan tí gbogbo àwọn brọ́dà wa tó ń sọ yìí. Èmi tiẹ̀ fẹ́ béèrè question kan lọ́wọ́ wọn pé pẹ̀lú gbogbo rice tó ń pín lẹ́nu ijọ́ mẹ́ta yìí, wọ́n pín before Christmas, wọ́n pín nǹkan kan, ṣé kò kan àwọn ẹni, àwọn people yìí ni? Ṣé wọ́n tún pín ní Christmas gan? Ṣé ọ̀n ya ti yín sọ́tọ̀ ni? Ṣé kò níbì kan tó jẹ́ pé wọ́n máa ti ní òkè o, àwọn tó wà ní local council yìí o, àwọn tó wà ní school yìí o, because wọ́n mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ wọn náà ní school. Bóyá kẹ́ bá mi fi question yẹn sí ẹ̀gbẹ́, tẹ́ bá dẹ̀ rí àwọn tábà nínú ẹ̀yin tí ẹ wà ń lé, tẹ́ bá fẹ́ type question síbẹ̀ yẹn, a máa kà jáde. Ọ̀ tó bá jẹ́ pé bóyá ẹ fẹ́ pè wọlé, bóyá tẹ́ bá fẹ́ béèrè question ní ọwọ́ wọn, ìyẹn la máa fi mọ̀ wípé eré wa a ní ìdí àti jára mọ́, kára mọ́ dáadáa, torí pé kí ni, ọ̀nà wa ò jìn, but àwa gan fúnra wa, àwa nìrẹ̀wẹ̀sì yẹn mú. Bákan fẹ́ fi máa yé wa wípé lọ́wọ́lọ́wọ́ yìí kò sí ìrẹ̀wẹ̀sì nínú ọ̀rọ̀ wa, torí pé kí ni, Ọlọ́run ti gbàdúrà wa, Ọlọ́run ti dé wa ládé ìyè, ó ti dé wa ládé àjàgbáyìí lájà. Àwọn tó wá fọwọ́ aago sẹ́yìn nẹ bọ̀, aago ti ṣí báyìí ń sìn ní agbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo wa pátápátá la máa kúrò nínú oko ẹrú. Ìgbà táwọn máa ná flag náà sókè, kò ní ṣẹ̀yìn mi àti yín, wàhálà èmi àti yín kò ní já sásán, torí àwa ń sọ ni, ẹ̀yin bá wa fi làákàyè, ẹ bá wa fi ń gbé. Làákàyè mélòó la ní? Ọgbọ́n mélòó la ní? Ìgbà tó bá ṣe program, kódà kó jẹ́ èèyàn 500 lówó, ṣé wọ́n fẹ́ gbọ́n jù wọ́n lọ ni? A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ máa ń bá wa fi làákàyè, tẹ́ máa ń fi bá wa digest ọ̀rọ̀ wa. Ẹ bá wa share ètò yìí, ẹ bá wa like ẹ wo ọlá àwọn brọ́dà wa tán ti ẹ̀ wá lọ́jọ́ títí òní. Ẹ bá wa jẹ́ kó rìn ju bá a ṣe lérò lọ. Ẹ bá wa fi comment sílẹ̀, kẹ́ bá wa like. God bless you. Now, Taiwo.
Yá, mo kí wa lẹ́ẹ̀kan sí wípé a kú ìkàlẹ̀ níbikíbi tí a bá ti ń gbọ́ wa, tí a bá ti ń wò wá lórí Yorùbá World Media.
Torí tó ìdí èyí náà, àwa náà fi ń pariwo lọ́tùn lósì pé Yorùbá nation must come to stay. Ó gbúdọ̀ wá sí ìmúṣẹ ni. Mo dẹ̀ gbàdúrà lágbára Ọlọ́run, ìgbà tí Yorùbá Nation bá wá sí ìmúṣẹ, wọn ò ní fẹ́ nìkankan wá, wọn ò ní fi ṣàwátì gbàrà Ọlọ́run. Ká má bàa waste àkókò wa, ẹ jẹ́ kí n gbé fóònù fẹ́nì kejì mi tá a jọ wà níbí báyìí, káwọn náà sọ one or two things. Ẹ ṣé o.
Ẹ káalẹ́ o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, orúkọ tèmi ni Kọ́lá Olúkẹ́misọ́lá. Àwọn èèyàn mi ti sọ nǹkan tó pọ̀. Mi ò ní much láti sọ torí pé èyí tó pọ̀ jù náà ni wọ́n ti sọ. But nǹkan tèmi kàn máa sọ fún wa ni wípé kò sí bí àjò ṣe lè dùn dùn dùn, ilé náà ni ló yẹ ká padà fi àbọ̀ ayé wa sí, which is Yorùbá nation. Torí tá a bá ní ká wò ó nísìn, ní gbogbo fínrínfíntín tí à ń sọ nísìn, kò ń ṣe language wa. There are many benefits ní tó wà ní orí tó wà ní ká gba nation títí wa. Ẹ máa wo like language now nísìn, kò jẹ́ kó jẹ́ pé English ló máa jẹ́ language wa táwa máa sọ. Wọ́n bá tí wọ́n fi máa sọ English, kò yẹ kó jẹ́ pé English ló máa borí language wa tiwa gangan tá a ní, because we call it language barrier, which is not supposed to be, tí kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Tèmi náà dẹ̀ ń sọ tí mo dẹ̀ mọ̀ kò yẹ kó rí bẹ́ẹ̀, but nítorí nǹkan tí wọ́n ti fi kó wa nípa pamọ́ra, ó wà lára ẹ̀ tó fà á tó jẹ́ kí a rí bẹ́ẹ̀. Ẹni ẹ̀ máa wò nísìn, ní news tí mo tún kà ní àárọ̀ yìí nísìn, mo tún gbọ́ nípa wọ́n ní wọ́n ti suspend oúnjẹ tí wọ́n ń fún àwọn ọmọ kéékèèké, àwọn primary school, àwọn iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó ń ṣe bẹ̀rẹ̀, oúnjẹ tí wọ́n ń fún wọn tí wọ́n bẹ̀rẹ̀ ní ayé Buhari, wọ́n ti suspend ẹ̀ báyìí. Buhari, Tinubu ó ti ní kán fi sẹ́gbẹ̀ẹ́ kan náà, which is not supposed to be.
Nígbà táwọn parents tí wọ́n ò rówó rán àwọn ọmọ lọ school, tó ń tún àjà fi wọ́n sí public school, tí wọ́n tún rówó tán, sì rò pé oúnjẹ bó tẹ̀ ṣe oúnjẹ ṣíbí kan náà lẹ̀ ń fún oúnjẹ kẹ́rú má kú, òun lẹ̀ ń fún wọn jẹ oúnjẹ náà. At least wọ́n tẹ̀ ṣì manage pẹ̀lú bóyá any token tí àwọn parents bá fún wọn. Now wọ́n tún ti gbégi lé oúnjẹ náà, wọ́n tún jẹ́ kán tún fún wọn ní oúnjẹ náà mọ́. There are many things outside there. There are many things téèyàn pass through. Like now, transportation from my house to school now, kódà kò í ṣe nǹkan tó ń téèyàn lè fẹnu ròyìn. Téèyàn bá lọ school, wà máa sì rò pé, ah, báwo mo ṣe fẹ́ dé school? Tí n bá dé school, tó bá ń lọlé padà, á mọ̀ pé transportation ó ti lágbára jù. Nítorí náà, máa bí àwọn ọ̀dọ́ wa, nítorí bá a ṣe ń kàwé náà, kò kúkú sí iṣẹ́ kan, àṣà ń kà náà ni pé kó má sọ pé èmi náà lọ school. Either you are blind, you are deaf, you are able, you are kinní kan, gbogbo wa là jọ ní kókó iṣẹ́ pàtó tí kinní ká jẹ́ wàá sọ wípé gan pé àwọn able ones, at least wọ́n sì lè rí iṣẹ́ kéékèèké tán kọ́ ní iṣẹ́ ọwọ́. What about we that we are not able? What about we that we are having challenges? Báwo la ṣe fẹ́ ṣọ̀rọ̀ ayé wa? So mi bá ní kán jẹ́ ká pawọ́ pọ̀. Let us say no to one Nigeria. Let us say no. Nigeria kò lè pay wa. Nigeria ò ń ṣe ìlú, and Nigeria is never a country. Nigeria is countries. Nigeria is never a country. Nigeria ò ń ṣe country. Orílẹ̀-èdè Yorùbá gangan ni country. Ibẹ̀ láti ní ẹ̀yà kan, èdè kan, story, kí ló ń pè, history kan, láti ní àṣà kan, ní gbogbo nǹkan wa ti jẹ mọ́ nǹkan la ní one goal fún ayé wa láti ní kinní. So ó máa better fún wa ká padà wá, ká wá sí ilé, ká wá ká jọ fẹnu ká pẹnu pọ̀, because tá a bá ní àṣe náà, tá a bá ṣe, tá a tún fẹ́ filẹ̀ fún nǹkan tá a bá dẹ̀ ṣe, òun làwọn ọmọ wa máa ròyìn. Tó kó má ní pé àwa yìí máa lọ, àwọn next generation bẹ̀rẹ̀ sí ni máa gbé wa ṣépè, because these people are very wicked. Báwo ni ìwọ kan ṣe máa pèrè ní president tí wọ́n á dẹ̀ máa gbé mọ́tò bíi 50, bíi 70 sẹ́yìn? Imagine nígbà tí president eléyìí wálé, President Bola Ahmed Tinubu, nígbà tó wálé ní December, tó gba ọjà Èkó kọjá, báyìí bí mọ́tò ṣe pọ̀ níwájú àtẹ̀yìn. Meanwhile, àwọn kan tí rò oúnjẹ jẹ. Wọ́n ní ọ̀pọ̀ òrùkágbọ̀n afẹ́fẹ́ ló ń bá lọ. Tó ṣe bí òwe níwájú ẹ̀yìn ìyá mi àti bàbá mi, má bínú pé.
Torí tó ìdí èyí náà, àwa náà fi ń pariwo lọ́tùn lósì pé Yorùbá nation must come to stay. Ó gbúdọ̀ wá sí ìmúṣẹ ni. Mo dẹ̀ gbàdúrà lágbára Ọlọ́run, ìgbà tí Yorùbá nation bá wá sí ìmúṣẹ, wọn ò ní fẹ́ ẹnì kankan wá, wọn ò ní fi ṣàwátì gbàrà Ọlọ́run. Ká má bàa waste àkókò wa, ẹ jẹ́ kí n gbé fóònù fẹ́nì kejì mi tá a jọ wà níbí báyìí, káwọn náà sọ one or two things. Ẹ ṣé o.
Ẹ káalẹ́ o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, orúkọ tèmi ni Kọ́lá Olúkẹ́misọ́lá. Àwọn èèyàn mi ti sọ nǹkan tó pọ̀, mi ò ní much láti sọ torí pé èyí tó pọ̀ jù náà ni wọ́n ti sọ. But nǹkan tèmi kàn máa sọ fún wa ni wípé kò sí bí àjò ṣe lè dùn dùn dùn, ilé náà ni ló yẹ ká padà fi àbọ̀ ayé wa sí, which is Yorùbá nation. Torí tá a bá ní ká wò ó nísìn, gbogbo fínrínfíntín tí à ń sọ nísìn kò ń ṣe language wa. There are many benefits ní tó wà ní orí tó wà ní ká gba nation títí wa. Ẹ máa wo like language now nísìn, kò jẹ́ kó jẹ́ pé English ló máa jẹ́ language wa táwọn máa sọ. Wọ́n bá tí wọ́n fi máa sọ English, kò yẹ kó jẹ́ pé English ló máa borí language wa tiwa gangan tá a ní, because we call it language barrier, which is not supposed to be, tí kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Tèmi náà dẹ̀ ń sọ tí mo dẹ̀ mọ̀ kò yẹ kó rí bẹ́ẹ̀, but nítorí nǹkan tí wọ́n ti fi kó wa nípa pamọ́ra, ó wà lára ẹ̀ tó fà á tó jẹ́ kí a rí bẹ́ẹ̀. Ẹnu ẹ̀ máa wọ̀ nísìn. Ní news tí mo tún kà ní àárọ̀ yìí nísìn, mo tún gbọ́ nípa wọ́n ní wọ́n ti suspend oúnjẹ tí wọ́n ń fún àwọn ọmọ kéékèèké, àwọn primary school, àwọn iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó ń ṣe bẹ̀rẹ̀.
Oúnjẹ tí wọ́n ń fún wọn tí wọ́n bẹ̀rẹ̀ ní ayé Buhari, wọ́n ti suspend ẹ̀ báyìí. Buhari, Tinubu ti ó ti ní kán fi sẹ́gbẹ̀ẹ́ kan náà, which is not supposed to be. Nígbà táwọn parents tí wọ́n ò rówó rán àwọn ọmọ lọ school, tán tún àjà fi wọ́n sí public school, tí wọ́n tún rówó tán sì rò pé oúnjẹ bó tẹ̀ ṣe oúnjẹ ṣíbí kan náà lẹ̀ ń fún oúnjẹ kẹ́rú má kú, òun lẹ̀ ń fún wọn jẹ oúnjẹ náà. At least wọ́n tẹ̀ sì manage pẹ̀lú bóyá any token tí àwọn parents bá fún wọn. Now wọ́n tún ti gbégi lé oúnjẹ náà, wọ́n tún jẹ́ kán tún fún wọn ní oúnjẹ náà mọ́. There are many things outside there. There are many things téèyàn pass through. Like now, transportation from my house to school now, kódà kò í ṣe nǹkan tó ń téèyàn lè fẹnu ròyìn. Téèyàn bá lọ school, wàá máa sì rò pé, ah, báwo mo ṣe fẹ́ dé school? Tí n bá dé school, tó bá ń lọlé padà, á mọ̀ pé transportation ó ti lágbára jù. Nítorí náà, máa bí àwọn ọ̀dọ́ wa, nítorí bá a ṣe ń kàwé náà, kò kúkú sí iṣẹ́ kan, àṣà ń kà náà ni pé kó má sọ pé èmi náà lọ school. Either you are blind, you are deaf, you are able, you are kinní kan, gbogbo wa là jọ ní kókó iṣẹ́ pàtó tí kinní ká tẹ̀ wá sọ wípé gan pé àwọn able ones, at least wọ́n sì lè rí iṣẹ́ kéékèèké tán kọ́ ní iṣẹ́ ọwọ́. What about we that we are not able? What about we that we are having challenges? Báwo la ṣe fẹ́ ṣọ̀rọ̀ ayé wa? So mi bá ní kán jẹ́ ká pawọ́ pọ̀. Let us say no to one Nigeria. Let us say no. Nigeria kò lè pay wa. Nigeria ò ń ṣe ìlú, and Nigeria is never a country. Nigeria is countries. Nigeria is never a country. Nigeria ò ń ṣe country. Orílẹ̀-èdè Yorùbá gangan ni country. Ibẹ̀ láti ní ẹ̀yà kan, èdè kan, story, kí ló ń pè, history kan, láti ní àṣà kan, ní gbogbo nǹkan wa ti jẹ mọ́ nǹkan la ní one goal fún ayé wa láti ní kinní. So ó máa better fún wa ká padà wá, ká wá sí ilé, ká wá ká jọ fẹnu ká pẹnu pọ̀, because tá a bá ní àṣe náà, tá a bá ṣe, tá a tún fẹ́ filẹ̀ fún nǹkan tá a bá dẹ̀ ṣe, òun làwọn ọmọ wa máa ròyìn tó kó má ní pé àwa yìí máa lọ, àwọn next generation bẹ̀rẹ̀ sí ni máa gbé wa ṣépè, because these people are very wicked. Báwo ni ìwọ kan ṣe máa pèrè ní president tí wọ́n á dẹ̀ máa gbé mọ́tò bíi 50, bíi 70 sẹ́yìn? Imagine nígbà tí president eléyìí wálé, President Bola Ahmed Tinubu, nígbà tó wálé ní December, tó gba ọjà Èkó kọjá báyìí, bí mọ́tò ṣe pọ̀ níwájú àtẹ̀yìn. Meanwhile, àwọn kan tí rò oúnjẹ jẹ. Wọ́n ní ọ̀pọ̀ òrò kágbọ̀n, afẹ́fẹ́ ló ń bá lọ. Tó ṣe bí òwe níwájú ẹ̀yin ìyá mi àti bàbá mi, má bínú pé mo dáyé, mo ń pòwe níwájú yín. Mi ò ní sọ jù báyìí lọ nítorí àkókò wa. Ẹ ṣé gan-an ni, a dúpẹ́ o. Once again, a mọ̀ ọ́ lóore nítorí àkókò yín tẹ́ ẹ fi fún wa. Then ẹ̀yin tẹ́ ẹ ń wò wá nílé náà, tẹ́ ẹ tún ń gbọ́ wá, dúpẹ́ lọ́wọ́ yín o. A mọ̀ ọ́ lóore kíyàn tó lè jókòó sọ pé jẹ́ ń gbọ́ nǹkan táwọn people fẹ́ sọ, tẹ́ ẹ tiẹ̀ sọ pé kí ló wà nù wọn. Mo dúpẹ́ gan-an lọ́wọ́ yín, mo mọ̀ ọ́ lóore, ẹ ṣé gan-an. Once again, thank
Torí wọ́n pé wọ́n ti lé wọn sẹ́yìn òdì. By the time tí a bá gba ilẹ̀ wa padà, gbogbo nǹkan tí wọ́n ti gbé lọ yẹn, orí pípé tán gbé lọ, wọ́n ti ready láti gbé padà wá. Báwo ni àkàndá èèyàn ò ṣe ní máa gba ìtọ́jú? Báwo ni ò ṣe ní ní support? Báwo ni ò ṣe ní gbé ìgbésí ayé ìrọ̀rùn? Àwọn ló yẹ kọ́kọ́ jẹ́ number one, number one, number one ló yẹ kọ́kọ́ jẹ́, torí wípé kí ni nǹkan tó ṣe wọ́n kò ń ṣe bóyá nǹkan tó wọ̀n. Nílùú òyìnbó lọ́wọ́lọ́wọ́ tí a wà yìí, ẹni tó bá lóyún, tó bá rí wípé abarapá ni ọmọ yẹn, Áfíríkà ló máa ti wo wípé ẹ torí pé wọ́n ti rí pé abarapá ni, wọ́n máa abort ẹ̀. Ìjọba ò ní àṣẹ láti abort ọmọ tó bá jẹ́ abarapá. Wọ́n máa béèrè lọ́wọ́ ìyá ni, wọ́n máa jọ jókòó sórí round table láti ṣe ìpàdé ẹ̀, níbi tí àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn professor, àwọn doctor, àwọn lóríṣiríṣi tó máa bá family yẹn láti lè bá wọn ṣe meeting wípé, okay, nǹkan tí scan tó gbé jáde lélẹ̀, ọmọ yìí tó bá délé ayé kò lè ríran o, ọmọ yìí tó bá délé ayé kò ní lè sọ̀rọ̀ o, Ọmọ yìí tó bá délé ayé, kò tiẹ̀ lè mọ ìwọ òbí ẹ̀ gan, brain ẹ̀ ti damage. Kí ni opinion ti yín? Wọ́n máa béèrè opinion lọ́wọ́ àwọn family. A máa fún yín ní time kẹ́ lọ rò ó, ẹ lọ think about it, kẹ́ wá padà wá. Tó ń bá sọ wípé báwọn ṣe fẹ́ nìyẹn, òyìnbó ò ní sọ wípé ọmọ yẹn máa ná wọn ní owó, ó máa ná wọn ní thousands of pounds, because kó tó di pọ́n bí náà máa ti wá bẹ̀rẹ̀ sí ní máa wò ó pé okay, báwo ni facility, báwo ni ilé tó máa gbé, báwo ni environment, báwo náà ṣe máa take care fún, tó náà ti mọ irú situation tọmọ yẹn máa tó máa délé ayé láti rí. But most nǹkan tó pa wá kù, ẹ̀sìn tó fi kó wa lómi ọbẹ̀ jẹ́ ní Nàìjíríà, gbogbo ọmọ pátápátá lọ ti rí wípé ah, oṣó ni, àjẹ́ ni, kíní kan kìnì kan ní ọ̀dẹ̀ mọ́ ẹ pé àwọn olóṣèlú gangan, àwọn làjẹ́, àwọn ló ń sọ̀kẹ̀ jẹ́ oníkálukú, àwọn olóṣó, àwọn lámọ́níṣe ni, àwọn ló ń ṣe wá lọ́sàn-án, ló tún ṣe everybody lóru, àwọn ló ń mu ẹ̀jẹ̀, àwọn ló ń lo ẹ̀jẹ̀, àwọn ló ń rán àwọn èèyàn jáde. Ó yẹ wá sọ fún mi, báwo lẹ wá ṣe fẹ́ kí ilẹ̀ ta sọ wípé wọn ò lẹ́sìn, àwọn ló gbé Bible wá fún wa, àwọn ò nígbàgbọ́ lórí Bible, àwọn òyìnbó, 80% wọn yàtọ̀, ẹ má jẹ́ ká sọ àwọn Arab, bọ̀ àwọn òyìnbó ń sìn, àwọn ló gbé Bible lórí ọ̀rọ̀ Jesus Christ, àwọn ló gbé wá, àwọn gan ò nígbàgbọ́ ń bẹ̀ mọ́. Bí 2 weeks ago kọ́ ni Pope fúnra rẹ̀ sọ wípé ọkùnrin àtọkùnrin, kí lẹ̀ ń wò, ẹ máa fẹ́ra yín, obìnrin àtobìnrin. Ṣáwọn kan ló sọ pé ó wà nínú Bible tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ṣé Bible ti change ni? Ìyẹn lè máa fi mọ̀ pé wọ́n wá kó wa lómi ọbẹ̀ ni. Òyìnbó àtọlọ́run gangan náà jọ ń ṣiṣẹ́. Àwọn gangan la máa kọ́ pè lọ́lọ́run. Ọlọ́run ló wá jábúrò wọn, torí pé kí ni? Anything tó bá ṣẹlẹ̀, wọ́n ti rí láti inú scan, anything, in short, wọ́n ti everything, everything. Òyìnbó tí ń ṣe operation, ti ń gbé ọmọ weeks jáde ńsìn, 26 weeks, á gbé jáde, á ṣe operation fún ẹ, á tún gbé padà sínú ìyá ẹ̀, ó máa pé 9 months, because wọ́n ti mọ̀ wípé tó bá ń grow lọ́bẹ̀ yẹn, wàhálà máa ṣẹlẹ̀ ńbẹ̀, wàhálà máa ṣẹlẹ̀ sí ọmọ yẹn. Ṣó possible tàbí kó á wá ṣe nǹkan tó possible yẹn, á wá gbé padà, á máa grow. Bọ̀ àwa a máa gbé lọ sí church tàbí ká ní kán lọ máa bomi yà sí lẹ́nu ni wípé oṣó ló ń ṣe, àjẹ́ ló ń ṣe. Ìyẹn lẹ́lòmíì máa fi bímọ bíi mẹ́jọ, tó máa jẹ́ pẹ́yọ kan ṣo péré òun ló máa sọ pé òkú tó máa lọ́wọ́ ayé ni. Whereas èyí tó jù ń bẹ̀, àìmá níjọba tó bìkítà fún àwọn ọmọ orílẹ̀-èdè, òun gangan ló ń ṣe wá. Gbogbo nǹkan táwa ń sọ yìí náà, it's not pé bóyá ńṣe la perfect tàbí ńṣe la smart. Nǹkan gbogbo nǹkan tá à ń sọ, wàá rí professor míì gan tó jẹ́ pé nú nǹkan tó jẹ́ pé òyìnbó fi wá tàn wá jẹ, òun lóyìí gbójúlé, lóyìí máa sọ wípé irọ́ o, gbogbo kinní kan, because ó kàwé lórí ọ̀rọ̀ báwo la ṣe lè rọ omi sínú ìgò ni, kò kàwé báwo la ṣe fẹ́ ṣe aṣọ. Ẹlòmíì wà, ojú kan náà ní ọ̀ wo ọ̀tún kan, wo òsì. Torí àwa tá à ń sọ̀rọ̀, it's not pé bóyá smart, but torí wípé àwọ̀ ọ̀tún, àwọ̀ òsì, àwọ̀ wájú, àwọ̀ ẹ̀yìn, àwa ń yọ síra wọn wípé kí ló make sense nínú ẹ̀. That is it. It's not pé bóyá smart, but ìwọ tó bá tún lè ṣèwádìí, tó lè gbá research, tó lè wọ̀ ọ̀tún, tó lè wò sí, kudos to you now, because ó gbìyànjú. Ọ̀gá ọ̀gá nìyá múdà. Á kí gbogbo wa wípé á kú bójú ọjọ́ ṣe rí níbi tí ẹ bá ti ń wò wá, tí ẹ bá ti darapọ̀ mọ́ wa lórí ètò yìí. Àwọn àkàndá ènìyàn, àwọn la gbé wá lọ́jọ́ títí òní. Mo rí pé brother Olúṣọlá Àkàndá, àyànfẹ́ Elédùmarè, wọ́n nawọ́ sókè. Ẹ jẹ́ kí ẹ gbóhùn sókè, Mr. Olúṣọlá Àkàndá, àyànfẹ́ Ọlọ́run.
Mo kí gbogbo yín pátápátá. Ẹ wò ó, omi dẹ̀ ń kán ní ojú mi. Ah! Ẹ wo ọ̀rọ̀ tí àwọn èèyàn mi ń sọ. Ah! Ọlọ́run ọba ọkọ rẹ̀.
Brother mi, daddy mi, ẹ má bínú, ẹ jọ̀ọ́, mo rí comment, mo jẹ́ láti attend sí brother wa ọmọ, bóyá mummy wa dẹ̀ ni wọ́n sọ wípé èèyàn mélòó ni gbogbo àwọn tán darapọ̀ mọ́ wa nínú bíbá. Ó dàbí pé mo kà wọ́n, bóyá bíi seven ni wọ́n, tàbí Táíwò, mélòó ni gbogbo yín tí ẹ darapọ̀? Mo rí pé ó ń béèrè bẹ́ẹ̀, mò ń bọ̀ yà yà, wọ́n béèrè wípé mélòó ni gbogbo wọn. Ẹ bá wa Táíwò, ó yá, mélòó ni gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀?
Seven wa mà. Seven wa.
Ok, brother ọmọ wọn ní seven ní gbogbo àwọn tó ń ju bẹ́ẹ̀ lọ, but seven ní àwọn tó ń darapọ̀ mọ́ wa lọ́wọ́ ní lọ́wọ́lọ́wọ́ yìí, tó dẹ̀ jẹ́ wípé gbogbo wọn pátápátá nínú group kan náà, à ń bẹ lọ́run, àwọn ojú Ọlọ́run, àkàndá èèyàn ní gbogbo wọn. Ẹ ṣé gan ni. Tí ẹ bá gbọ́ mi, brother ọmọ, ẹ bá mi fi comment síbẹ̀ wípé yes, tó wáyé pé ẹ ṣì wà lórí YouTube tí ẹ ń gbọ́ wa. Gbogbo ẹ̀yin tẹ̀ ń kí wa wípé a kú ètò, báwa náà bẹ́ẹ̀ náà làwa náà kí yín pé a kú bójú ọjọ́ ṣe rí, a kú iṣẹ́ ìlú ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ájú wa ṣe o, ojú òní tì wá lágbára lọ́wọ́ Ọlọ́run. Ìyẹn tá a bá fòtítọ́ ṣe é, tá a bá ti fòtítọ́ ṣe, ojú òní tì wá lágbára lọ́wọ́ Ọlọ́run. Now, ẹ bá wa gbóhùn sókè.
Ẹ ṣeun gan ni.
Robert, ẹ má bínú sà.
Àtúwọ̀lọ̀tọ̀ a kí gbogbo yín lẹ́ẹ̀kan sí, ẹ̀yin bàbá, ìyìn ìyá, ẹ a kí yín ọmọdé àgbà. Ọ̀rọ̀ yìí ó gbomijé lójú èèyàn, ó gbomijé lójú èèyàn, ṣùgbọ́n ọ̀rọ̀ ò ní wúwo náà, ẹnu náà la fi sọ. Ṣe rí, wọ́n ní amúkùn ó rẹrù, ẹni ẹrù tó rù ẹ ló ó dẹ̀gbẹ́, òkè lẹ́ ń wọ̀, ẹ̀ wò sàlẹ̀. Nǹkan ti wọ́, ó ti wọ́ wá tipẹ́tipẹ́ tipẹ́tipẹ́. Nǹkan ti wọ́ tipẹ́tipẹ́ tá a kọ́ bí ara sí i, táwọn bàbá wa, àwọn ọba aládé tó gba lórí ohun gbogbo nílẹ̀ Yorùbá, tí wọn ò kọ́ bí ara sí pàápàá, tí ò tiẹ̀ kàn wọ́n. Àwọn bàbá wa yẹn, wọ́n ní lọ́wọ́ gidi gan o. Àní bú yín, àbá yín wí o, ṣùgbọ́n ó yẹ kẹ́ ẹ mójútó àwọn ọmọ wa ní orílẹ̀-èdè Yorùbá. Ẹ̀yin bàbá wa, ṣe rí ẹ̀yin abarapá yìí, Ọlọ́run ọba nìkan ni ó máa ló máa tù yín nínú, ló máa bá wa pẹ̀tù sí gbogbo ibi tí ara ti ń tù wá. Má sọ para ni wá. Èmi, I'm very, ó ń ká mi ní iṣan. Èmi kàn máa rọ̀ wá wípé gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ ọ̀rọ̀ táwọn èèyàn yìí ń sọ, àwọn èèyàn tó tú tó tú tó tú tó tú tó tí wọ́n pé ní ká sọ wọ́n kò kí ń ṣẹni tí ò pé. Ẹ rí bó ṣe ń sọ̀rọ̀ wípé ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá nìkan òun ni ọ̀nà àtúnṣe láti kúrò ní oko ẹrú tá a wà yìí. Èmi á rọ̀ yín, nígbà táwọn tó wà nínú ipò yìí tó gbé ọ̀rọ̀ Yorùbá tó mú lọ́kùnkúndùn, kí ló wá ṣàwá? Kí ló ṣe wá àwọn ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà tí tára wa pé? Ẹ jọ nítorí Ọlọ́run, ẹ bẹ́ẹ̀ tí ẹ̀rọ gbogbo nǹkan yòókù, ẹ̀rọ tàwọn èèyàn pípù, àwọn èèyàn bí irú àwọn èèyàn tó wá sórí ètò lẹ́nìí. Mo kí ẹ̀yin tẹ́ ya pè lẹ́nìí o, tẹ́ wá, tẹ́ jẹ́ wa o, mo kí yín gidi gan ni. Mi ò kàn lè máa dárúkọ ni. Mo kí gbogbo yín pátápátá. Ẹ wo, Ọlọ́run ọba abaláàánú á gbọ́ ti yín o, á dẹ̀ gbọ́ ti gbogbo wa. Lẹ́ẹ̀kan sí, gbogbo àwọn èèyàn wa tí ẹ ní ìtara ọmọlúàbí, tẹ́ ẹ dẹ̀ fẹ́, tẹ́ ẹ ní, tẹ́ ẹ fẹ́ kí ẹ wo situation táwọn èèyàn yìí wà, tẹ́ ẹ dẹ̀ lè gbàdúrà wípé kó ṣẹlẹ̀ sáwọn ọmọ yín, ẹ dìde sí ọ̀rọ̀ Yorùbá Oòduà, ẹ dìde sí. Ẹ jẹ́ ká kúrò ní oko ẹrú tá a wà. Ẹ máa rí wípé orílẹ̀-èdè Yorùbá ó máa dáyọ ní gbogbo ọ̀nà pátápátá. Orílẹ̀-èdè Yorùbá máa dájọ́. Ẹ rí wípé àṣà àwọn pípù yìí tiẹ̀ ní àṣà ní làákàyè gan tó báyìí tó bẹ́ẹ̀ lọ. Gbogbo àǹfààní táwọn ará bíi máa jẹ ní orílẹ̀-èdè Yorùbá, àǹfààní tó ń jẹ ní orílẹ̀-èdè ìlú òyìnbó kákàkiri ni. Ẹ lẹ́ẹ̀kan sí, akó ètò, akó ètò, akó ètò. Ẹ Táíwò, mo tún kí ẹ pẹ̀lú àwọn ẹlẹgbẹ́ ẹ gidi gan o. Ẹ ṣe gidi gan, ẹ kú dìde. Ẹ ntẹ́mi náà bá ní agbára, màá kàn sí Dr. Zabi, ṣùgbọ́n ẹ má tí ì jẹ́ ń ṣèlérí, ṣùgbọ́n màá kàn sí wọn bó bá ṣe jẹ́.
Ẹ ṣé gan, ẹ ṣé gan ni.
Kọ́lẹ́dùn máa ràn ràn wá lọ́wọ́.
God bless you, sir. Ẹ ṣé gan ni.
Àmì Ọlọ́run ọba.
Now, brother mi ọmọ, bóyá mummy mi ni wọ́n sọ pé mélòó ni gbogbo yín nínú group yín, Táíwò, tó bá mind, mélòó ni gbogbo yín?
Gbogbo nínú group, gbogbo àwọ̀ 45 ma.
Wow, ṣe ti gbọ́ nínú ilẹ̀ brother mi ọ̀ mummy wa, wọ́n ní 40, 41 kan ló pé.
45 ma, 45.
45, 45. Bọ́n ṣe máa ń ya ní lóòótọ́ dẹ̀ nìyẹn. Tá a bá ní rally, bọ́n ṣe máa ń tẹ̀léra wọn nìyẹn, tó máa ń dira wọn mú, tó máa ń dira wọn mú báyìí. Ẹ imagine. Kọ́lọ́run kó ṣe dáadáa fún wa, kọ́lọ́run kó ṣe dáadáa fún wa.
Ìkẹ́ wá wo ibi tọ́rọ̀ Nàìjíríà tọ́rọ̀ yẹn, ibi tó wá dé lọ́wọ́lọ́wọ́ yìí, tó wá dé fẹ́ni tí ò tiẹ̀ mọ bóyá fẹ́ ṣe pápápá, bóyá fẹ́ ṣe dámádámá bọ́. Ibi tí orí mi ti wá wú sí gbogbo àwọn ẹni yìí ni wípé gbogbo wọn pátápátá ló mú ìwé wọn lókùnkúndùn, torí pé ẹ̀mí lọ́lọ́run. Àwọn gan ẹ̀mí yẹn gan mọ̀ wípé wọ́n máa jẹ́ ènìyàn tí Yorùbá Nation bá dé, wọ́n máa wà nínú ipò. Torí ẹ̀ ló yẹ jẹ́ wípé kí ni èròǹgbà wa lọ́jọ́ ọ̀la tí Yorùbá Nation bá dé? Èmi àti yín ni o. Kò ń ṣe lórí wípé mo fẹ́ lọ bá wọn du ipò. Àyàfi wọ́n tó bá ń ṣe lórí pípọ́. Kí ló rò wípé òkè tó bá dé lọ́jọ́ títí òní, kí lèmi náà lè sọ wípé èmi náà lè fọwọ́ sọ̀yà pé tèmi èmi náà mo fit bíbà yìí nà yẹ, mo fit bíbà yìí nà. Ṣé èmi àti yín ṣe àjọ ń gbèrò fún gbogbo yẹn? Ní agbára lọ́wọ́ Ọlọ́run, kò ní sú wa, kò ní rẹ̀ wá ní agbára lọ́wọ́ Ọlọ́run. Bóyá ẹ̀yin tí ẹ bá tún padà bá wa wo ètò yìí later tàbí ní ọjọ́ iwájú, tẹ bá fẹ́ kàn sí àwọn àkàndá tí a gbé wá lọ́jọ́ títí òní, ẹ lè kàn sí kankan ní anybody lára àwa member Yorùbá World Media, or tó bá dẹ̀ jẹ́ èmi náà tí mò ń sọ̀rọ̀, Dr. Zabby Talk Show, tí mo jẹ́ chairman, ẹ lè kàn sí mi náà. Fún ẹ̀yin tí ẹ bá ti ń bá wa ká lọ tipẹ́, tẹ́ mọ WhatsApp number mi. Ẹ ṣé gan ni, God bless you. Mo mọ̀ pé Mr. Fatai ọ̀n lè wait kí wọ́n dá sí ọ̀rọ̀ yìí. Wọ́n dẹ̀ lẹ́nu àgbà lóbi tí ń gbó. Tó bá jẹ́ bí òwe ni, ẹ ṣe àforíjì fún mi. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní, ẹ jẹ́ kí n rí like, ẹ jẹ́ kí n rí yes tàbí no. Báwo ni Yorùbá mi? Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà o? Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Báwo ni Yorùbá mi ṣe rí? Ẹ̀yin sílẹ̀ mò ń béèrè lọ́wọ́ ẹ̀. Ẹ máa fún mi ní nọ́mbà. Ṣé nọ́mbà 1 ni tàbí nọ́mbà?
Òun náà ṣe ń tọ́jú wọn. Ẹ wá wo ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu àwọn ọmọ yẹn látẹ̀kọ́.
Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹnìkan ní wọ́n ní àwọn fẹ́ contribute. Ẹ nọ́mbà tí ẹ lè pè sí.
Ìjọba ẹ̀yin àti family yín ni. Òun lẹ ṣe láwọn senators tó gba 35 million láàrin oṣù kan, àwọn House of Reps gba 25 million láàrin oṣù kan ṣoṣo. Ẹ jẹ́ fi 30,000 ẹni ò ní minimum wage ní Nàìjíríà. Tani ò mọ̀ pé oko ẹrú náà kó wá sí? Àwọn tó máa fi replace àwọn ọba ayé àtijọ́ tó tà wá sí oko ẹrú, àwọn wọ̀nyí ni o, àwọn senator, àwọn House of Reps. Ojoojúmọ́ la máa bá yín sọ pé ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ lajú yín kẹ́ ríran, kẹ́ mọ̀ wípé kò sí ìjọba kan tó lè gbà yín ní ọwọ́ ìyà ju ẹ̀yin fúnra yín lọ. Tí a bá gbé ìgbésẹ̀ láti gbára wa, nǹkan tó wà ń lẹ́jù kan tá à ń wò yìí lọ. Nítorí pé kí ni? Gbogbo wa la rí pé bàbá Tinubu tó fi síbẹ̀ ń sìn yìí, a ní nǹkan kan against wọn. Àlàyé táwa ń ṣe ni wípé Tinubu kò lè wo ìwòsàn, kò lè wo àìsàn wa, kò lè wòsàn nílẹ̀ Yorùbá. Àwọn kan gbé Tinubu síbẹ̀, gbogbo àwọn ẹsẹ̀ tó gbé àga dúró wọ́n ti yẹ̀, orí tó gbé àga dúró wọ́n ti yẹ̀. Wọ́n ti fi Nàìjíríà yáwó for the next 10, 15 years. Ṣé pé ọ̀pọ̀ ọ̀pọ̀ tó ń tẹ̀sẹ̀ rí tó yẹ pé ojoojúmọ́ náírà ń lọ lẹ̀ ń sìn. Bàbá Tinubu ó gba náírà ní £1 to ₦500 ₦500. Ń sìn £1 to almost ₦1,600. Ẹ̀dẹ̀ ń wo níwò pé nǹkan normal ní Nàìjíríà. Ṣé ẹ mọ̀ yí pé ayé wa ni wọ́n ń jẹ? Àwọn òyìnbó tí wọ́n gbọ́ indirect rule, tí wọ́n fi indirect rule tó fi ń ṣe tó fi ayé ilẹ̀ Yorùbá jẹ́ yìí. Ṣé ẹ mọ̀ yí pé àwọn òyìnbó yìí mọ̀ nǹkan tí wọ́n ń ṣe? Àwọn ọgbọ̀n yìí, wọ́n gbìyànjú láti tó ọjọ́ iwájú àwọn ọmọ tí wọ́n ṣe nígbà tó ní sí mọ́. Wọ́n ń gbèjà àwọn ọmọ tiwọn lọ́wọ́lọ́wọ́ ń sìn láti rí pé àwọn ọmọ tiwọn, àwọn ni wọ́n gun òkè jù. Bẹ́ẹ̀ la dẹ̀ rí bá lọ́wọ́lọ́wọ́ ń sìn tí àwọn Ìgbò tó ń jà pé àwọn fẹ́ gba Èkó. A dẹ̀ rí àwọn Fúlàní Haúsá gbé ìjọba, wọ́n tó fẹ́ gbalẹ̀ Yorùbá. Gbogbo ilé pátápátá kò ń ṣe nǹkan tí ó ṣàjèjì sí ẹ̀yin àti èmi. Gbogbo ara gbọ́ nípa Ruga, big city tó máa ní títì, tó máa ní school, tó máa ní gbogbo ẹ̀yẹn, pé ó fẹ́ fi ọgbọ́n ọgbọ́n gba ìlú wa, gba ilẹ̀ wa. Wọ́n fẹ́ ṣe Ruga. Wọ́n wá gbìyànjú, wọ́n wá lè kẹ̀ mọ́ ọ̀rọ̀ màálù tí wọ́n ń dà. Gbogbo alágbọ́ngbà tó sọ̀rọ̀ nípa waterways bill tó ní wọ́n fẹ́ fi, wọ́n fẹ́ gbogbo omi pátápátá nílẹ̀ Yorùbá tí wọ́n ló máa wá jẹ́, tó jẹ́ pé tó wá fẹ́ gbẹ́ kànga níwájú ilé ẹ̀ báyìí, tó bá dáàbò já kó lọ gba tàbí ó lè gbẹ́ kànga. Gbogbo àwọn nǹkan yìí kànkẹ́ back door way láti take over ilẹ̀ Yorùbá ni. Ìyẹn ni pé àwọn Fúlàní tá à ń sọ yìí, Là ń bú wọn fún? Ta ló ń bú Buhari? Ẹ lè bú. Ìyẹn ni pé ó ń gbìyànjú láti fi ìran ẹ̀ sí ipò ọlá ní ọjọ́ iwájú. Ìwọ ọmọ Yorùbá, ọmọ káàárọ̀ òjíire, ní ìwọ tí Ọlọ́run dá tó gbé ògo fún, ìwọ tí Ọlọ́run dá tó jẹ́ pé ní gbogbo àgbáyé, ọmọ káàárọ̀ òjíire ò kọ́mọ̀ ní àgbáyé. Ẹ wá láwọn yìí ara wa. Ṣèbí gbà tí wọ́n ti dẹ́nsì àṣẹṣẹ mọ yìí ara wa pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti ń kọrin ní ayé àtijọ́ ní Amẹ́ríkà, ẹ̀jẹ̀ Yorùbá ló wà lára wọn. Íńtánẹ́ẹ̀tì tó dé ń sìn tí a rí nǹkan tó Yorùbá ń dánwò ní gbogbo àgbáyé nípa orin, ẹ máa fi mọ̀ wípé gbogbo ọmọ Yorùbá pápátá ló ní ògo lára. Ẹ wá wo àwọn tó jáde kúrò tán tán dàjà tó kúrò Nàìjíríà, ẹ wo wọn dèlú òyìnbó tán, ògo wa bẹ̀rẹ̀ sí í búyọ. A dẹ̀ ń sọ fún ẹ̀yin èèyàn wa wípé tí a bá kóra wa jọ ní ìṣọ̀kan, agbára wa sílẹ̀, àwọn wọ̀nyí wọ́n tún òun ṣe ní ọjọ́ iwájú. Ẹ̀yin bá ìran tí ẹ̀ ń bàjẹ́, ẹ̀ ń jẹ ayé òní mọ́ ti àwọn ọmọ ọmọ yín tó bọ̀ ní ọjọ́ iwájú. Ẹ wá ní ẹ̀ ń jẹ ayé, ẹ ní oppress. Ṣé wàá yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ wọ àwọn ọmọ yìí, ẹ wo ògo tó wà lára wọn, ẹ wo ọ̀rọ̀ tó sọ síta, omi ń dà lójú mi ni. Torí pé kí ni ọpọlọ táwọn ọmọ wọ̀nyí lò, ọ̀pọ̀lọpọ̀ wọn lolúwa ti fi àwọn nǹkan ńláńlá, creativity ṣé nílùú òyìnbó ń bí. Gbogbo àwọn tí àwọn òyìnbó ń tọ́jú yìí, àwọn ló ń jẹ́ orísun ọ̀pọ̀lọpọ̀ nǹkan bíi tó jẹ́ invention, torí pé ojú kan tán wà, ọ̀nà wọn ṣiṣẹ́, wọ́n dẹ̀ gbóríṣiṣi àwọn nǹkan tó ń pọ́n tó pé àwọn nǹkan yìí ni àwọn ìjọba tó ń gbé sí gbòòrò tó di invention tó jẹ́ tó máa di nǹkan ńlá. Gbogbo àwọn ọmọ wa táwa náà bí bó ṣe rí nìyẹn. Ṣùgbọ́n nítorí pé àwọn tí wọ́n kó wa lẹ́rú, àwọn tí àwọn òyìnbó ń lò sí wa indirect role tó fi kó wa lẹ́rú, wọn ò jẹ́ kógo ìbúyọ. Ara wọn làwọn dẹ̀ ń dù, wọ́n jọ ń pín ní, ṣùgbọ́n ilé táwọn ń pín wọn fi ń tìlú wọn ṣe. Gbogbo yín pápá dẹ máa rí north, wọ́n ti industrialize north already. Ẹ̀yin ilẹ̀ Yorùbá, gbogbo owó tó kọ́ Àbújá, South South àti ilẹ̀ Yorùbá náà ti kó lọ. Gbogbo owó tó fi industrialize north lónìí, ilẹ̀ Yorùbá náà ti kó lọ. Ẹ̀yin tẹ́ wá jọmọ Yorùbá, kí gangan lẹ fẹ́ sọ pé ó ń jàǹfààní tẹ́ ẹ ní nínú Nàìjíríà? Ẹ wo 60 ọdún ó lé, kò síná, kò sómi. Ṣé ẹ mọ̀ yìí pé gradual extermination ni wọ́n sentence yín sí? Ẹ mọ̀ wípé wọ́n pa yín díẹ̀ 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 díẹ̀, reduce your population on your own ancestral land? Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ ń jẹ ayé lónìí, tẹ́ ẹ rò pé ayé yìí ó máa wà títí ayérayé, ẹ mọ̀ pé fúngbà díẹ̀ ni ẹ̀san máa ké lórí yín. Gbogbo ẹ̀jẹ̀ àwọn tí wọ́n bá àsìkò yìí lọ, tí wọ́n díẹ̀ mi wọ́n ń sọnù lọ́wọ́lọ́wọ́ ń sìn, gbogbo ẹ̀jẹ̀ tó tà sílẹ̀, gbogbo àwọn tẹ́ ẹ sọ di ìdàkudà, gbogbo àwọn tí àwọn ọmọ ògo ilẹ̀ Yorùbá tẹ́ ẹ sọ di amúgbó, gbogbo àwọn ògo ilẹ̀ Yorùbá tẹ́ ẹ sọ di aṣẹ́wó, bẹ́ẹ̀ dà wọ́n máa jẹ́ yín, àwọn ọmọ yín dẹ̀ wọ́n máa gba ẹ̀san gbogbo èrè tó tán ṣe yìí torí pé.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.